Ó dá tiẹ̀ nílẹ̀ pẹ̀pẹ́ o. Ọlọ́run ìbà rẹ bí kò jẹ bọ̀ àjùbà Ọlọ́run o. Ìbà Ọlọ́run, ìbà ìbàyàn lọ́jọ́ òní. Ìbà ọkùnrin o, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà lọ́wọ́ ẹ̀yin àgbààgbà sàǹsàǹsàǹ. Ìbà oyún lọ́jọ́ òní, àṣẹ ẹ̀dí ojúbà lọ́wọ́ ẹ̀yìn o. Ìbà lọ́wọ́ owó ládéládé o tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbè rẹ̀. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ẹsẹ̀ ọba ọmọ ọmọ ẹ̀kọ́. Ìbà bàbá, ìbà yèyé o, ìbà lọ́wọ́ olúwawo, ìbà lọ́wọ́ àwọn ọ̀nà, ìbà bàbá kẹ́kẹ́ kájíǹde ara ọmọ jẹ́ o. Agbẹ́dẹ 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 bá lu ẹ̀ yá fọ́sà lọ́sọ̀ọ̀sẹ̀ fún kó ọ̀rọ̀ mọ́ bí. Ìgbà tí ó bí ó rán ni wọ́n rán mi wá. Ó bí èmi mo rán ara mi, ó bí àṣẹ wa lọ́wọ́ ẹ̀ rán mi wá. Ẹ̀yin bàbá àti ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin tí ẹ jẹ́ àbúrò àti ẹ̀yin tí a jẹ́ sọgbà, ẹ̀yin lẹ́rán wá lónìí o. Ìbà tó tó bí epo bá jù bá lẹ̀ ilẹ̀ ọ̀la ńlá. Mo kí Ọlọ́run lórí ọba gbọ̀ngàn, ọba tí bẹ ká tó bẹ, ọba tí ó tó bẹ nígbà tí ẹ̀ka wọ̀ ọba símọ́ o, ọba tí kì í kú, ọba tí kì í sá, ọba gbẹgbẹ yọyẹ kurukuru lóbòkè mọ́lẹ̀, ọba bí Ọlọ́run sí o, nípa fọba àjàláyé àbùfún ọba àjà níwà. Wọ́n ní ẹjẹ́ àyè fáfá, ẹjẹ́ àyè lọ́run, ọba bí Ọlọ́run sí láyé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé ilé, mo kí àwọn àgbàlagbà. Mo wólẹ̀ mo pàpà mọ́ o, ọba búburú níwájú gbogbo yín o. Mo sì kí àwọn ọ̀dọ́ wọn gbé ètò ìkàlẹ̀ wípé a kú oríire o. Oríire náà yóò bá gbogbo wa kalẹ̀ o. Gbogbo ẹ̀yin tí wọ́n fi wé pé tí ẹ sì wá, àdúpẹ́ lóko gbogbo yín o. Ó ṣe kan ṣe tó bá lọ sọ̀rọ̀ kí n fi ń tó ṣe. Tọ́ Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀là lọ́rọ̀ bá a bá là á, wọ́n ní òní òní ní. Àwọn gbólóhùn méjì méjì wà torí ó tó di pé màá máa lọ. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ wa wà ní òun náà la pè ní níbo ni ọ̀pẹ ń gbé wá rè, níbo ni àwa náà gan, níbo là ń sìn fa lọ. Ìbéèrè tí a fẹ́ mọ ẹ̀mọ́ra wa pé níbo ni ọ̀pẹ ń gbé wá rè, níbo gan làwa náà ń gbé fa lọ. Ẹ la lọ́rọ̀ tá a bá là kò lè lé. Ìbéèrè méjì ló wà lórí àkòrí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí. À ń bira wa léèrè pé níbo ni ọ̀pẹ ń gbé wa rè. A tún wá ń bira wa pé níbo làwa náà ń gbé fa lọ. Ìbéèrè ńlá lélẹ́yìí, ṣùgbọ́n àwọn àkókò méjì kan wà ń bẹ̀, ó yẹ ká jọ ṣàlàyé ẹ̀ fúnra wa. A ní níbo lọ̀pẹ̀ ń gbéra rè, kí ni ọ̀pẹ̀? Níbo làwa náà ń gbé fa lọ, kí sì ní fa? Nígbà mìíràn tí ìbéèrè ìpele méjì báyìí wọ́n bá gbéra wọn. Ọ̀rọ̀ bíi bíbárẹ́ lé ọ̀pẹ̀ àkọ́kọ́ pò òun náà ni èèyàn máa ń sábà fi sí. Níbo lọ̀pẹ̀ ń gbé wa rè, ọ̀pẹ̀ lọ́kọ́ wájú. Àwa níbo làwa náà ń gbé fa tó dàbí pé ifá tó wà béèrè kò ní kókó ọ̀rọ̀ kejì. Ṣùgbọ́n tí igi bá rẹ̀ ní tòkè rẹ̀ làá máa kọ́ rẹ̀. Láti má dé nà pẹ̀pẹ̀ àbí ká kọ́kọ́ sọ ní pàtó. Ifá ni ọ̀rọ̀ ẹ̀rọ Olódùmarè láti ọ̀run wá. Eléyìí tó fi lé ọ̀kan nínú àwọn òrìṣà wa èyí Ọ̀rúnmìlà lọ́wọ́. Ifá la tún lè pè ní ọgbọ́n ayérayé. Òun kan náà ló mọ̀ di ayé tó sì mọ̀ di ọ̀run. Ọlọ́run dá ilé ayé yìí lẹ́yìn àwọn alẹ̀, pàápàá Ọ̀rúnmìlà. Nígbà tí Ọlọ́run dá ayé tán tó sì rán àwọn òrìṣà wa, ó wá fún wọn ní ohun tá à ń pè ní Ifá láti máa fi sílé ayé ayé tí wọ́n lọ. Lóòótọ́ la fún Ọ̀rúnmìlà ní Ifá, wọn kì í so nìkan la ní kọ́kọ́ mọ̀ ó. Ifá wà fún ìlò àwọn òrìṣà yòókù àti gbogbo ènìyàn ayé lápapọ̀. Kó lè wà wáyé wa. Àwọn ẹ̀sìn méjèèjì yòókù tí wọ́n jẹ́ ẹ̀sìn àtọ̀húnrìnwá.
Wọ́n fi yé wa pé afá ànábì Muhammad ní ìwé tí wọ́n pè ní Kùránì. Nígbà tá a sọ fún Jésù Kristi, ta ni wọ́n fún níwèé tó jẹ́ Bíbélì. Ǹjẹ́ ìmọ̀ pé Ifá la fún Ọ̀rúnmìlà o? Òjíṣẹ́ Ọlọ́run Ọ̀rúnmìlà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ rẹ̀ yòókù náà gẹ́gẹ́ bí Ànábì àti Jésù. Ǹjẹ́ wá tí tó bá jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ bí Jésù, tàbí kọjá pé lẹ́lẹ́lẹ́ àbí ìlú Ọ̀là láti bí àmì tí wọ́n ń pè ní òṣìṣẹ́. Sẹ́mi pé yóò iṣẹ́ ìyá ìyá àgbẹ̀ lọ́wọ́ kò bá òun lórúkọ méjì méjì wọ́n pè wọ́n òrìṣà ni. Torí gbogbo nǹkan tí wọ́n ní wọ́n ṣe yìí náà làwọn òrìṣà wá wá. Irú ẹ̀yẹ tí ẹ̀dá tí Ọlọ́run bá dá ó ṣe irú àwọn iṣẹ́ bá wọn òrìṣà òun náà ní Yorùbá máa ń pè wọ́n. Ifá ní ọ̀rọ̀ ẹnu Olódùmarè ta fún Ọ̀rúnmìlà o. Ifá ló mọ̀ di ayé, Ifá ló mọ̀ di ọ̀run. Mo sì mọ̀ pé ilé náà ló fà á tí Yorùbá yìí fi dá nǹkan ṣe lẹ́yìn Ifá o. Bí wọ́n múlẹ̀ lé, bí wọ́n múlẹ̀ oko, gbogbo yóò wọ́n bá ṣe, kódà bí wọ́n jọba, wọn a máa tọ Ifá lọ fún ìmọ̀ àti ìtọ́ni. Ìdí náà rèé tí àwọn ọmọ wọn lórí pé Ifá ló mọ̀ di ayé, Ifá ló mọ̀ di ọ̀run. Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ mọ̀, ẹ wá ẹ jẹ́ ká bí Ifá. Wọ́n á ti àtúntò sọ lórí pé Ifá ló lè sọ túmọ̀ o. Ẹ má bàa ń ìfẹ́ gbà wá láwà. Ifá ló lè sọ túmọ̀ o. Bọ́rọ̀ bá dá sàṣàyàn tá a bá tí ò tú. Ifá ló lè sọ túmọ̀ o. Orin àwọn wọn fi dá, orin àwọn wọn fi kọ. Tá a bá wá wá orin àwọn tán láti jẹ́ kí ta ká oyé wa. Ẹsẹ̀ jẹ́ àpèjẹ ẹsẹ̀ Ifá yìí. Ifá ní èmi là ń ṣe ní kọ̀kọ̀ ojú Ọlọ́run wò ó. Ifá fún jẹ́ mi kí sọmọ ọ̀sán. Èmi là ń ṣe ní kọ̀kọ̀ ojú Ọlọ́run wò ó. Ifá fún ẹ̀mí là ń yìn ọmọ òrìṣà. Jẹ́ mi ọmọ ọ̀sán ló ṣe. Ẹ̀mí là ń yìn ọmọ òrìṣà ọ̀rọ̀ ọ̀rọ̀ Ifá ní ó yọ ojú gbangba. Ifá ní ìtàn ìmọ́lẹ̀ sí ohun tó ṣókùnkùn lójú ọmọ ẹ̀dá. Ifá là ń fi wádìí ọ̀rọ̀ tó bá ta kókó àbí tó bá rú lójú. Ìdílé tí Ifá fi máa ń sọ pé ọ̀rọ̀ irú lójú lọ sílé babaláwo, ó tún dàbí ẹni pé yóò rú lójú. Ọgbọ́n ayérayé lọ́gbọ́n fà wá. Ṣùgbọ́n o, ǹjẹ́ mọ̀ pé àwọn èèyàn kan tó ń ṣe àṣìṣe láti pe Ọ̀rúnmìlà ní Ifá? Èyí ò rí bẹ́ẹ̀ o. Ọ̀rúnmìlà kì í ṣe Ifá. Àṣìṣe lélẹ́yìí, ohun ẹnu Ọlọ́run, ohun ẹnu Olódùmarè ta fún Ọ̀rúnmìlà, òun náà ni à ń pè ní Ifá. Ǹjẹ́ kí là ń pè lọ́pẹ́? Nígbà tá a ti mọ̀ nǹkan tá à ń pè lọ́pẹ́, tá a ti mọ̀ nǹkan tá à ń pè láàárín Ifá, gbólóhùn ọ̀rọ̀ kejì òun náà ní ọ̀pẹ. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lélẹ́yìí, ó dàbí ẹni pé tí àyè àdá sí tó ó ṣe bí òwe. Orúkọ mi ní àbáláwo pé Ifá, òun náà ní ọ̀pẹ o. Ẹ mọ̀ mọ̀ wọ́n pé ọ̀pẹ àṣàlà tàbí ọ̀pẹ ẹ̀fẹ̀fẹ̀. Ojú méjì lọ̀rọ̀ tí a pè lọ́pẹ̀ yìí o. Nítorí pé Yorùbá máa ń pe irúfẹ́ ẹgbẹ́ kan igi ọ̀pẹ ń pè ní ọ̀pẹ. Ọ̀pọ̀lọpọ̀ igi ọ̀pẹ ló wà ní igbó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí èyí tẹ́ ẹ yẹ èkùrọ́ rẹ̀ wò, tẹ́ ń bá tí igi rẹ̀ la ojú bẹ́ ojú mẹ́rin, gbogbo ọ̀pẹ tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá yẹ ojú àwọn èkùrọ́ bẹ̀, ojú mẹ́ta ni wọ́n máa ń ní. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ bá tó dàbí ẹni pé èkùrọ́ tiẹ̀ tí so, à ń bá ojú mẹ́rin, márùn-ún àbí jùbọ́ ẹ̀ lọ́mọ ẹ̀, ó ti kúrò ní ọ̀pẹ o, ó ti di ọ̀pẹ. Ifá ní bá a bá fi sùúrù mọ́ ńlá kọ́ fáfá. Èèyàn tí ọba bá ní wọ́n ń pè lẹ́rà. Bí bá bá pẹ̀tẹ́rẹ́ tí ìbádò nígbà tí ìbẹ̀ nígbà ìráyè ṣe. Ifá ní wọ́n ní mo lájẹ́ o, òrírí ọ̀pọ̀ ọmọ wò, ọ̀pẹ̀ mi àmì àmì dáadáa. Ifá ní wọ́n ní onírè gbogbo, òrírí ọ̀pẹ̀ ni wọ́n máa wò, ọ̀pẹ̀ mi àmì àmì dáadáa. Tá a bá wo.
Òrìrí ọ̀pẹ̀pẹ̀ tá a sì láwọn òrìrí ọ̀pẹ̀pẹ̀, ojú fá là ń wò, à ń sì tún wojú Olódùmarè. Ó yẹ ká lè dáhùn àwọn ìbéèrè tó kàn báyìí. Ìbéèrè tá a ta pé níbo lọ̀pẹ̀ ń gbé wá rè, níbo làwa náà, níbo là ń gbé fá lọ? Ìbéèrè méjì, ṣùgbọ́n kan nínú ìbéèrè ti dáhùn ara rẹ̀. Tá a bá bí ọmọdé kékeré ilé tó wà ní fáì pé níbo lọ̀pẹ̀ ń gbé wá rè, kò ní kọminú tí ó fi sọ fún wa pé ibi rere lọ̀pẹ̀ ń gbé wá rè. Ọ̀gbólóhùn tí ó gbajúgbajà láàrin àwọn awo láti dáhùn béèrè pé níbo lọ̀pẹ̀ ń gbé wá rè, gbogbo wa lára tọ́ra àti àpé ibi rere lọ̀pẹ̀ ń gbé wá rè. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ fá ló ti ẹsẹ̀ sí ibi eléyìí lẹ̀. Ó gbé sáńgálà, ó gbé ọ̀sáńgálà, orí àgbò ní sàṣàlẹ̀ níka ọ̀pọ̀ díbà fún alákòókò àkọsọ̀rọ̀ àkókò alákòókò ọba lọ́jẹjẹ, ọ̀sọ̀run rẹ̀ ọba lọ́jẹjẹ, orí ọba ṣe títí tí ó gbé mi délé ajé kírin kírin ìbéèrè lọ̀pẹ̀ ń gbé wá rè. Agbójúlé fá aṣíwájú àwọn Ifá ti dáhùn béèrè, kò ní ìdí ká gbára wa ní àkókò mọ́. Ìbéèrè àkọ́kọ́ wọn àti rí dáhùn fúnra wa, ṣùgbọ́n ìbéèrè kejì ńlọ yẹ ká dáhùn. Èyí ò ní pé gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ṣe, níbo làwa wá, níbo là ń gbé Ifá lọ, níbo là ń gbé àwọn òòṣà wa, níbo là ń gbé wa rè? Gbogbo wa náà láàdá pé àwa náà fẹ́ gbé àwọn òòṣà wa lókè téńté, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá wá ní adáhùn béèrè yìí, tá a fọwọ́ rẹ̀ sọ̀yà pa láti gbé àwọn ọmọ ilẹ̀ wa ga, àmọ́ lè fẹ́ lásán dáhùn. A ní àwọn iṣẹ́ àmúṣe tó ṣe kókó, tó kan èmi, tó sì kan ẹ̀yin náà. Àwọn iṣẹ́ àmúṣe yìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ wá ní o, tó dàbí ẹni pé a máa mọ̀ ní pọ̀pọ̀. Ẹnì kọ̀ọ̀kan wá, ẹ jẹ́ ká máa kíyèsí ibi tó wá ti kan èmi àti ẹ̀yin. Ẹ dákun, ẹ jẹ́ kí a máa ṣe àtúnṣe láti gbé inú ilẹ̀ wa dé ibi gíga.